Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mr. Lati lẹ́ ń sọ̀rọ̀, ó yẹ ẹgbà one point something million. Ta ló lè ṣe irú ẹnu wọn? Ta ló lè ṣe nínú wọn? Wọ́n á sọ pé ẹ ṣe kí lẹ fẹ́ ṣe tẹ́nì kò ṣe rí, kí lẹ fẹ́ ṣe tẹ́nì kò ṣe. Wọ́n fi bàbá cover, wọ́n fi bàbá ja ìjà títí wọn. Kọ́ńtì fẹ́ wá fún yín, ó ti fẹ́ wá fún yín tipẹ́tipẹ́.
Wọ́n fi bàbá jàjà torí ẹ̀ mo ṣe sọ pé ẹ má bú bàbá yẹn, má bú bàbá yẹn, bìkọ́ mo mọ̀ pé wọ́n fi bàbá yẹn, wọ́n fi ń jàjà títí wọn ni.
Wọ́n fi wọ́n bàbá yẹn jàjà títí wọn ló ti fẹ́ wá fún yín tipẹ́tipẹ́. Ó kàn wò ó pé òkè ẹ ń sábà òun kó náà máa sábà yín. Ó wá ń lo àwọn tó wà ní panelist ẹ̀. Ó máa dúró ń bẹ̀, wọ́n máa bú yín, á máa smile, á máa tẹ̀rín, á máa ṣe kí ní gbogbo ẹ̀ làwọn máa ń rí, gbogbo ẹ̀ làwọn máa ń rí. But brain tí ò ní yẹn, a máa fún ní factory setting kó mọ̀ pé òun ò jẹ́ nǹkan kan. And gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọra yín di Ọlọ́run nínú justice for Mohbad yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọra yín di Ọlọ́run, tẹ́ ẹ ń lo ọ̀rọ̀ ẹnu àbí torí àwọn tó ń tẹ̀lé yín tẹ́ ẹ fi ń da justice for Mohbad yìí irú ẹ̀ gbin ni o. Ẹ dẹ̀ máa kára gbára Ọlọ́run. Àfi tí ò bá sí Ọlọ́run lókè, tí ò bá sí ọlá àìsùn, ọlá àìwo, kò sí. Tí n bá ń ronú justice for Mohbad, tí n bá ń sùn gan, mi sí ní Nàìjíríà, mo dẹ̀ ń lára pé mo wà ní quest. Mi ò sí Nàìjíríà, mo dẹ̀ lára pé mo wà ní quest. Ọlọ́run máa wo gbogbo ọlá wàhálà wa tẹ́ fi ìwà burúkú yín tẹ́ fi ń dàrú, tẹ́ fi ìwà burúkú yín tẹ́ fi ń ní wá lára, tẹ́ ẹ̀ jẹ́ ká rójú tù. Àwọn tó bá gbé nǹkan dání, ẹ máa fi orí burúkú yẹn máa fi dàrú. Ọlọ́run máa da ìrìn àjò àwọn ọmọ yín rú, àfi tẹ́ ẹ bá mọ̀ sí ló ṣẹ́kù. Gbogbo àwọn tó bá ti gbé justice dání, ẹ máa kọlù wọn. Ẹ̀yin náà kẹ́ mọ kọlù wọn. Adẹ̀ tí ń funra sí yín, àwọn tó ń sanwó fún yín, àwọn tó ń ba kúròlù yín, àṣírí gbogbo yín máa tú lágbára Ọlọ́run. Àfi tí ò bá sí Ọlọ́run lókè mọ́ ló ṣẹ́kù.
Ẹ bá mi ṣe ẹ ó yẹ.
Iye wa bèbí dẹ̀ ti ṣẹ́jú.
Ṣé mo sọ pé máa ṣẹ̀sín?
Bèbí ti ṣẹ́jú.
Ṣebí mo sọ pé ó máa ti ṣẹ̀sín.
Bèbí ti ṣẹ́jú kan bí ti ṣe ẹ̀sìn ẹ̀sìn tó ń ṣe. Bẹ́ẹ̀bù sọ ní jọ́sí bàbá ti dẹ́kun àti ìbànújẹ́ jẹ́jọ́ ẹ̀ la máa bà ẹ́ jẹ́ kanlẹ̀. Kọ́fí ìbàjẹ́ ti bẹ̀rẹ̀ láti òní lọ títí wàá máa jẹ ìtìjú yẹn lọ ni. Àfi tó o bá ṣàbùrù justice yìí ló ṣẹ́kù. Mo dúró ná.
Thank you, sir. Roya, please come up. Please, let's have you.
Ó ti sọ̀rọ̀ òun o, ó ti sọ̀rọ̀ tiẹ̀.
Okay. Please, if you want to talk, you can come up.
Ai, Abíọ́dún, ẹ dẹ̀ sọra yín di King Kong, ẹ sọra yín di tátà lọ àlàmù, ẹ wá ń lé fùrù kọ̀kọ̀ fùrù kọ̀kọ̀ wá di láti yẹn tóun bá mú òun ayé ẹ̀ máa bàjẹ́ sóun lọ́wọ́, láti yẹn tóun bá mú ayé ẹ̀ máa bàjẹ́ sóun lọ́wọ́. Ayé mi kẹ́ ẹ báyé jẹ́ náà lè nǹkan tẹ́ ẹ mọ̀. Ayé wo ló fẹ́ bàjẹ́ sí mi lọ? Ó máa lò wọ́n fún mi.
Bọ́dà láti ṣe bílé tí ń lẹ́yìn wà yẹn.
Ó máa yìn mí
Ṣe bílé tí ń lẹ́yìn wà. Ṣé òun nílé? Tíjọba ò bá fún nílé ní Germany tó ń gbé yẹn, tó dẹ̀ ń gbowó wá dúró, tó fi ń tọ́jú ara ẹ̀, fi ń tọ́jú ọmọ.
Ah, ẹ̀jẹ̀ wá
Ṣèbí ẹ̀yin nílé tẹ̀yìn, ṣèbí ẹ̀yin nílé tẹ̀yìn gbé.
Àwọn èèyàn dẹ̀ ń wò ó pé ah, no be Lati be this, no be juju be this. Mo dẹ̀ ń rò pé kí nǹkan má bàjẹ́, kí nǹkan má bàjẹ́.
Ẹ tiẹ̀ ti try.
Ah,
Ẹ ti try gan-an, ẹ try gan-an. Ah, ẹ try o, mo gbé fún yín o. Obìnrin yóò tiẹ̀ lè ó dàn pẹ̀lú gbogbo yẹn.
ẹ dẹ̀ ti lo bàbá Relationship tó wà láàrin mi àti bàbá, ẹ ti mú, ẹ ti bàjẹ́.
Last year.
Mi ò dẹ̀ give a fuck.
Ẹ try o.
I don't give a damn. I don't give a fuck. I don't.
Dada, say it again, say it again.
I don't give a damn. Makaraki, báwo ni jàre?
Ẹ káàárọ̀ ẹ̀gbọ́n mi, ẹ káàárọ̀ ẹ̀gbọ́n àgbà. Ṣé ẹ̀yin ni mo are sorry to say, I'm sorry to say, ẹ̀yin mo ibà rẹ̀ ìgbà táwọn people ti ń sọ̀rọ̀ ẹgbẹ́ ti ṣí àwọn èèyàn lẹ̀ fún wọn ni. Ten keep patient pé náà ẹ fẹ́ settlement. Ṣé wọ́n fún lọ́wọ́ nìkan kó máa búyàn ni? Mo wo kíní kan ń bèèrè lọ́wọ́ yín pé how much I will pay, èló ni wọ́n fẹ́ fi ra platform yín kẹ́ surprise yín. Ṣé ó ń gbowó lórí kó máa sọ̀rọ̀ bú, kó máa drag èèyàn bẹ̀kúlì àmú ẹ̀bà yẹn? Ẹ̀yin tẹ́ fẹ́ àwọn yẹn tẹ́ kọ́kọ́ drag ẹ̀kọ́ sọ̀rọ̀ sí tẹ́ni pé ẹ̀fẹ́ ẹ̀ ń wá peace, ẹ̀ ń wá peace, peace náà fi ń rí yín fín.
Mi ò ní mọ̀ wá peace.
Wọ́n tún pẹ́ lè sọ̀rọ̀.
Hold on.
Peace yẹn náà fi ń rí yín fín.
Láti sinẹ́.
Yes, vice.
Níta máa ń sọ fún yín ni a ní kẹ́ máa jà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ ti ní sùúrù jù, ẹ ti máa ní sùúrù jù. A ní kẹ́ máa jà lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ó ti ṣí nìyẹn sẹ́.
Ara ó ti ṣí ní táwa ń fẹ́ nìyẹn, tó máa ń dùn nìyẹn. Ṣé ẹ mọ̀ ni? Kò sí wàhálà.
Ẹ ṣe jàre.
Fíìmù ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ah, nǹkan nǹkan tá a mọ̀ ṣe
All right. All right.
Burúkú dédé.
A drag ara wa dànù.
Èmi kó lọ bèrè yín, kò mọ yín dáadáa ní bọ̀dá láti kò mọ yín dáadáa lóṣòdì, kó lọ bèrè yín. Òun kàn ń gbọ́ káàkiri táwọn sọ̀rọ̀ ṣé ó dá yín, ó lè bá yín sọ̀rọ̀ face to face ni àmú ẹ̀bà bọ̀kún yẹn.
Àti ẹ̀ lè pàdé láéláé tá a tiẹ̀ bá àlàyé fẹ́ pàdé débi pa máa bára wa sọ̀rọ̀ face to face.
Ọ̀tọ̀ tó ń jà justice, ẹ máa drag ẹ̀. Kí ni ìwọ gan gain? Òun ni boy fi ẹ pa ẹ lifestyle fi pa ẹ pé ṣé bí wọ́n ṣe wá justice káàkiri tó wọ́n jọ kó sọ orúkọ ẹnìkankan ó jábọ́ ni ó yẹ olórí burúkú èèyàn. Ẹ̀yin náà ń fún wọn ní ṣìtì yẹn. Ẹ káwọn èèyàn sọ sọ kẹ́kọ́ drag wọn sọ nǹkan tó máa sọ.
Ó dọjọ́ ẹ màkàrà ẹ̀yìn ó yẹ ká sàn.
My darling, tẹ bá mọ bí inú mi ṣe ń dùn, ẹ ká wa lọ́wọ́ kò, a dẹ̀ respect yín, a dẹ̀ gbà ká mú, kò ṣe pé ní òun wá. Mo ṣe rí ní yìí, I am so happy. Ẹ ṣí àwọn tí yín sílẹ̀. Kò ń ṣe pé platform yín ni wọ́n ti fẹ́ ṣe. Ẹ jẹ́ kó máa fún ní èsì lẹ́kọ̀ọ̀kan. She's too full of herself and she has overstayed her boundary already. Ara máa ń ta àwa ní ìfẹ́ tá a dẹ̀ ní sí yín, àláìkí bó ṣe máa ń sọ̀rọ̀. Tẹ́yìn bá ń ṣì wò ó ṣe fún un, àgbà mọ́. Ṣe rí ibi táwa ti máa ń pàdé ní ọwọ́ ọ̀rọ̀lẹ́ lábẹ́tẹ̀ tiwa lọ́dọ̀ àwọn AOA àti onílé, àáfún jẹ dáadáa ń bẹ̀. Gbogbo wa ò lè ráyè gòkè ní tẹ bá fúnrú mi láyè tí n bá gun òkè, ẹ̀ mọ̀ pé ara ń ta wá gidi. Thank you.
Ẹ ṣe. Ṣe ti rí, ṣe rí pé àfìgbà tẹ tẹpọ ẹ wọ àwọn tí mo ẹ wo báwọn fans mi ṣe bá mi wí, ẹ wo bẹ́ẹ̀ ṣe jẹ́ káwọn fans mi jèrè ọ̀rọ̀ lára mi.
Wọ́n ti fa wèrè lọ́yàn.
Àrùn ọpọlọ yẹn ni mo máa mú nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn. Àrùn ọpọlọ yẹn ló dà pé mo fẹ́ mú. But then again, she needs to see that nǹkan tó ń ṣe ò dá lé nìyí. Nobody should come and ṣìpẹ̀ yẹ o. We don't want. Ó ti late, but tó bá ti dọ̀la, we move again.
Ẹ ló sà.
Thank you.
Ẹ rọra sà, ẹ kú ètò.
Àwa nìyẹn.
Ṣé ẹ rí alábùkù ní woman yẹn? Èmi dẹ̀ ti mọ̀ pé bó ṣe máa máa drag èèyàn tó máa máa gbé píṣọ àwọn èèyàn jáde yẹn, á sì kàgbákò ayé lọ́jọ́ kan. Ẹ filẹ̀ Germany tó wà yẹn, wọ́n máa hé bí ìgbín báyìí ni. Àti díọ̀tì eléyìí tí ò mọ arúpè, tí ò mọ rí pè, tó máa ń ṣe, tó máa ń wọ aṣọ orí burúkú, aṣọ wudí báyìí, tó máa ń ṣe hóòsì, tó máa ń wà lọ́dọ̀ ẹ̀ yẹn, wọ́n jọ máa kàgbákò ayé ni. Ẹ fáwọn èèyàn lẹ̀kẹ́jẹ́ kan fún jẹ. Kí ni contribution ẹ̀ lórí justice láti ìgbà tó ti ṣẹlẹ̀? Àfi kó máa drag èèyàn, kó máa drag èèyàn. Nǹkan tó dẹ̀ ń wá ni pé wọn ò fẹ́ jẹ́ kí justice yẹn end. Tí justice bá ti end, kí ló fẹ́ máa ṣe? Tó fẹ́ máa kọrin ní àbúfẹ́ máa pààlọ́, àbúfẹ́ máa pàtàn? Tó dẹ̀ lè máa drag èèyàn tó dà kó máa kí ni wọn máa gùn pọ̀ náà ń sìn. Ó ti ṣe é tẹ alábùkù ní ẹ káwọn èèyàn kàn lábùkù, olórí burúkú ẹ̀dá ni.
Ẹ ṣe jàre.
Ó dàbọ̀.
Gbogbo ibi táwọn èèyàn ti ń náwó lórí J4M, èpè lòun ń ná àti dragging èpè. Gbogbo báwọn èèyàn ṣe ń ṣe akitiyan pé kán wá investigation, ẹ lọ ṣe investigation bí ẹ lọ ṣe èpè, èpè nìkan lòun ń ná. Elépè of our justice for Mohbad, elépè of our time, wèrè.
Ẹni tó yẹ kán ti fi ṣe period product leak condom, ẹranko. Ẹ̀yin náà lẹ jẹ́ ká wà níbi táwa yìí.
Everybody.
You turn us to justice, justice every day of our lives. Àbí ìpabẹ́ Ìyá.
TB Kenny. TB Kenny.
Mr. Latisne, ẹ káàárọ̀, ó péjọ mẹ́ta.
Káàárọ̀.
Ṣé tí ẹ rí àwọn burúkú yẹn, wọn ò ní ròlì, ojú òtẹ̀ tì wọ́n. Wọ́n gbé fake result wá fún wa, wọn ò lọ bójú wọn mọ́lẹ̀ kán lọ máa sunkún. Wọ́n disgrace wọn ní ibẹ̀ yẹn, aláìlójútì wọn. Owó àwa public, owó yín, ẹ̀yin wà platform yín wà náà tó raise owó almost 8 million sí 9 million ní platform yín raise jọ́tọ̀ wá bẹ̀yìn. Wọn ò fún wa ní good result. Ẹ̀ẹ́dẹ̀ lè drag àwọn tó ṣe okun ẹ̀ lọ́dọ̀ yín. Mr. Latisne tó ṣe nǹkan kan, òun lẹ̀ ń drag. Gbogbo wọn, orí wọn ò pé. Àwọn aláìlójútì burúkú yìí, wọ́n náà sọ pé lọ́ọ̀yà, dírẹ́fà sọ̀rọ̀, dókítà sọ̀rọ̀. Àwọn tó jẹ́ kẹ́ máa drag, àwọn dàrósà, àwọn àdúrà, gbogbo wọn tó wà nílé yẹn, tó jẹ́ pé dírẹ́fà àti dókítà ti fún yín ní information, wọn ò drag wọn, ẹ̀yin ló wá ń drag. Gbogbo ẹ tó bá drag yín, Ọlọ́run máa drag wọn. Mr. Latisne, wọn ò ní náṣọ bora. Àwọn aláìlójútì ọ̀bọ, ẹni tó gbé nílé adúró, tó ń gbé lóstẹ̀, ó ń bẹ̀yìn tẹ́ ń gbé lójijì, ó ń bá yín jà. Ṣé tí ẹ rí òun yẹn? Òun ló àwọn tó sún bàbá yẹn débi tí bàbá yẹn dé lélẹ̀. Àwọn tó bá ti bàbá yẹn jẹ́ ni wọ́n á gbé result jáde. Mr. Latisne tó tiẹ̀ ṣe kankan fún yín, tó ò bu yín rí, wọ́n á ní ẹ̀ ń drag ẹ̀. Gbogbo tó bá drag Mr. Latisne, gbogbo ilé ayé yín ló máa drag. Gbogbo kan tẹ bá ń wá níbi tẹ wà yẹn, tẹ bá ń drag Latisne, Ẹ ní gẹ̀ẹ́tì ẹ̀ lágbọ́rọ̀ Ọlọ́run. Ẹ̀yin aláìlójútì èèyàn burúkú yìí. Bàbá Mohbad, look at your yansh outside pẹ̀lú àwọn tó kó tira, àwọn lọ́ba ayé yín jẹ́ débi tó bá ayé yín jẹ́ yìí. Ẹ̀yin ò dẹ̀ tún lè pè wọ́n wọlé ní pé kọ́ máa bú anybody mọ́. Iṣẹ́ ẹ̀kọ́ bá yín kọ́ lọ daṣọ bojú, kọ́ máa sunkún, máa gbé yín débẹ̀. Gbogbo wọn náà dà? Ẹ tún wò wọ́n, wọ́n tún drag àwọn èèyàn. Àwọn aláìlójútì, àwọn aláìlójútì burúkú. Wọ́n fún yín nìkan tẹ́ lè sọ ní kò ẹsẹ̀ lè sọ kọ́kọ́. Almost 30 million, Mr. Latis náà, mo dá dọ́là, mo dá náírà. Ẹ wo ibi tó dé. Ṣé torí gbogbo adáka kan wò yín, ẹ wá tún wá bọ́tà, ẹ tún bó èbú. Ẹ̀yin nuisance burúkú, ẹ̀yin idiot. Mr. Latis, ẹ jọ̀ọ́, jẹ́ kí n dúró. Ẹ má bínú báyìí pé mo mọ̀ pé ṣẹ́ ni bàbá yín ṣe fún àìmọ̀ṣẹ́ yìí náà ni. Ẹ ṣe.
Kò ní ìdí èpè, we don't need it.
Ẹ try, kò ní
Thank you, mommy.
Ká bá wọn
Ẹ wo, kọ́ má sáré jù. Ọ petition bọ̀ wá bá bàbá Mohbad, àwọn EFCC, owó tó dá GoFundMe, wọ́n bọ̀ wá gbé wọn.
Òótọ́ ọ̀rọ̀ ní
Ó ń bọ̀ wá gbé wọn, EFCC bọ̀ wá gbé wọn, wọ́n ti ń ṣe petition yẹn lọ́wọ́. Owó GoFundMe tó náà jọ ń bọ̀ wá gbé wọn, kó má worry.
Nǹkan kan, nǹkan tí mo rò ní wípé kó má jẹ́ wípé
Wàá ní àwọn Andy, wàá náà kí ló dé táwọn Andy wá ṣe lọ́dọ̀ mi? Ṣó yẹ kémi gba yọ àyà mi ká láyè lórí platform mi, Mr. Lati? Ṣó yẹ kẹ́ ẹ gba irú Andy yẹn, ṣó yẹ kẹ́ ẹ gbà láyè? Àyà mi ń ká, ṣó yẹ kẹ́ ẹ gbà láyè? Máa wò pé kí ṣé mi ti wọ wòwò báyìí? Ṣé mi ti wọ wòwò báyìí?
Cover up. Wọn ò fẹ́ ká drag nítorí tó ṣe wọ́n mọ̀ pé àwọn jẹ̀bi. Wọ́n fẹ́ sọ ní àbíbí tó ti lulẹ̀ over 30 million. Wọ́n fi ń ṣe cover up ní wọ́n mọ̀ pé.
Kẹ́nìkan máa fi mi ṣe cover up. No, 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 kọ́ lọ answer public, èmi kọ́.
Ẹ kò fẹ́ káwọn èèyàn drag òun ni. Ó ti ọ̀gá tóun bá ti gbé bàdà láti hànà àwọn ọ̀tá pọ̀ jù ẹni.
Èwo wà ń tèmi? Ṣé mi mo pa Mohbad ni?
Ẹ ẹlòmíì ní kó lọ dé yín dé ní ká là ń sọ báyìí, kó fi ọ̀gá tiwa lẹ̀.
Ẹ ṣe jàre.
Kó lọ dé yín dé lòmíì, káwọn èèyàn dẹ̀ kán mú ìdí wọn yẹn dípẹ́ ìdí ẹ̀ pẹlẹbẹ tí ò sì rẹpẹtẹ ń bẹ yẹn, kán bá wọ́ dáadáa. Owó tí wọ́n dá sí GoFundMe tẹ́ ẹ náà nàkúnà tẹ́ ẹ pín, ó better kẹ́ ẹ lọ wá jáde because ó lulẹ̀ nation ní yín. Irọ́ lẹ gbé wá fún wa, àdẹ̀tún sọ̀rọ̀ ẹ̀tún wá ní pé ó tún kò bí tá a fẹ́ gbà. Gbogbo ilẹ̀ máa ṣòfò, ẹ̀ ní jèrè ọmọ olórí burúkú yín. This man has a family and ó ti ń pẹ́ yín tó máa yìí ti pẹ́ yín tó so many times. Ẹ má ṣe gbá, ẹ má ṣàwọn, no, because kò lè jà, àmọ̀pọ̀ lè jà, but ó ń fi maturity gbé fún ṣùgbọ́n àti pé lórí burúkú ni yín, á bá yín dọ́gba. Àfi kí o má ṣí platform ní ìrọ̀lẹ́ yìí, àbí kí boss gan tó bá yà wá sí platform yẹn, tó bá ṣì, we are there for you. Lórí burúkú gbogbo lòṣì.
Alright. Ṣó yẹ bọ́dá Mr. Lati, irú àyà mi ká yẹn, ṣó yẹ kẹ́ ẹ gbà láyè lórí platform yín? Ṣó yẹ kẹ́ ẹ ṣe gba lágbájá láyè? Máa wò pa, ṣé tí wọ́n bá ti ń bá wọn jà, kémi náà wá máa bá wọn jà ní kí why will use me, why will we use me fight your own battle?
Yes sir. Nǹkan tí Nǹkan tí mo wá bí wá béèrè náà nìyẹn, bóyá password TikTok yín, bóyá ọwọ́ ẹ̀ ló wà, because ó kàn máa máa sọ̀rọ̀ bíi pé ẹ̀yin àti ẹlẹ́jọ́ jòkó.
Má fi jà battle títí tiẹ̀ náà.
Ẹ understand, orúkọ tí yín kàn ló wà lórí platform yín, gbogbo code, gbogbo password, ọwọ́ ẹ̀ lẹ fi sí. Even táwọn anti-justice yẹn gan tó bá ń gbọ́ gan, àwọn gan máa ní à ṣé wà á ti là àti lẹ́jọ́ sí platform ni? Òun ló máa control panelists yín, òun ló máa control comment section yín, everything about your life, and you keep giving this woman chance kó máa ṣe látijọ́ yìí. Ó máa jókòó, àwọn báyìí ni kò gbà, àwọn báyìí ni kò jẹ́ kó sọ̀rọ̀, àwọn báyìí ni ò yẹ kó jẹ́ kó sọ̀rọ̀. Ẹ wo bá àwọn commenter bọ́n ṣe ń comment, bọ́n ṣe ń bú bàbá, everything about you, ó máa máa bú yín ní everywhere. Ó ní ẹ pathologist ó gbé result wá, wọn ò rí yẹn sọ. Ẹ má drag bàbá, ẹ má drag bàbá, tí wọ́n fi jẹ́ kí bàbá yẹn lulẹ̀. Wọn ò ṣí àwọn ọ̀rọ̀ sí bàbá lórí. Ìyẹn ò mí pé kéèyàn bú bàbá bọ̀ kán sì ṣí wọn lọ́nà, like kó fún wọn mọ̀nà. Wọn ò ṣe gbogbo yẹn tí tó fi jẹ́ kí bàbá yẹn lulẹ̀ náà. Wọ́n tún wá fẹ́ gbélé yín lórí. Ṣẹ́yìn lẹ pa Mohbad ni, àbẹ́yìn lẹ ní kí result kó tún wà uncertain ẹ́? Ó kàn máa máa sọ̀rọ̀ bí òpònú àpọ̀dà. Wọn ò ní ọpọlọ kankan. Wọ́n máa ṣe ràgbàdà sórí platform wọn, wọ́n máa máa sọ̀rọ̀ sí yín anyhow látijọ́. Ẹ̀yin náà dẹ̀ ń take care, ẹ̀ dẹ̀ ń take care, ló fi wọ̀nyí débi tó wọ̀nyí dé.
Àwọn èèyàn tó ń bá mi sọ̀rọ̀, irú àwọn èèyàn gidi bíi tí náà tó ń bá mi sọ̀rọ̀ náà ni. Ah, ó dẹ̀ ti dójú ẹ̀bí tá a bá dé yìí.
Ó ti dójú ẹ̀kọ́ fún woman yẹn torí nǹkan ló bá yín ṣí platform, yóò máa máa sọ̀rọ̀. Ẹ̀yin jọ̀wọ́ lẹ́yìn sọ̀rọ̀ sáwọn panelists ẹ̀ lẹ́yìn sọ̀rọ̀ sáwọn panelists.
Àló ti fẹ́ control.
Báwo la ṣe?
Ó ti fẹ́ control, ti take over platform mọ́ mi lọ́wọ́ tọ̀nà.
Ó ti take care gan ni o, seriously, bíi pé ọwọ́ ẹ̀ ní password wà.
Sọjí ni ẹ̀gbọ́n. Ṣé ẹ̀yẹ sọ́jí ni? Ṣé ẹ̀yẹ mọ̀ ẹ́ tẹ́lẹ̀ ẹ̀gbọ́n? Ẹ̀yẹ sọ́jí nìsín ni.
Ó ti take platform yìí.
Kọ́ bá tó máa bá yín, wọ́n control platform yín.
Ó ń control, ó máa jòkó bí ó máa control ẹni yóò ní àwọn comment section yín, àwọn panelists níbẹ̀ náà ló ṣe máa ṣépè fún wọn. Ẹ̀yin àwọn panelists ní wọn dẹ̀ ṣépè fún yẹn kankan lára àwọn tiẹ̀ rí.
Mi ò drag woman yìí rí láyé mi.
Ẹ̀yin náà dẹ̀ kíkẹ́ látijọ́ yìí. Ó ti wẹ̀wù, ó ti jì mọ́ lọ́rùn, ó ti late. Let me say ó ti late. Better kẹ nǹkan kẹ turn up tó bá ṣe ń fún yín back to back.
Wọn kó máa gbọ́ Èmi máa drop page ẹ̀, Facebook ẹ̀ máa drop, àwọn yẹ kó mọ̀ pé àgbà yahoo lèmi. Mo ti wọ abroad kó ṣoṣo láti 94, máa yẹ kó mọ̀ page ẹ̀ máa drop ẹ̀.
Bàbá ẹ̀ wọ́n wá gòkè, wọ́n máa fún bàbá lépè, bàbá náà máa ṣàmì.
Nǹkan tó fi èébú yìí náà ni àtèpè yìí náà lọ fi ba justice for Mohbad jẹ́.
Wọ́n láwọn ń ṣàdúrà, wọ́n máa pẹ́ńpẹ́rẹ́ ọ̀ àwọn ẹlẹ́lẹ́yà.
Èpè yìí ni wọn ò dẹ̀ jáwọ́ lẹ́yìn nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ Friday yẹn tó hàn rí kankan tó lé ọpẹ́lọpẹ́ dókítà àti lọ́ọ̀yà tó jẹ́ pé òun ló jẹ́ kó rí ojútùú ọ̀rọ̀. Ẹni tẹ́ ẹ san almost 30 million máa gbé yín débẹ̀ fún, kò fún yín ní result tó dáa, ẹ dẹ̀ nójútì iṣẹ́ kéde ló sunkún nínú ilé kẹ bọ́ta kẹ mọ́ tẹ fẹ́ ṣe. Ẹ tún bẹ̀rẹ̀ sí ní bá àwọn tó bá yín débẹ̀, ẹni tó bá yín dá sí wàhálà yín tó jẹ́ pé orí platform owó lọ́wọ́ lọ́wọ́ ti dá, ẹ tún bú yẹn. Ó ga o.
Hello.
Hello. Hello, ẹ káàárọ̀. Ṣórí ètò mo wà?
Orí ètò lẹ́wà.
Yeah, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀, mo ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn láti Amẹ́ríkà lèmi ti ń pè. A ti ń follow yín láti time Timothy. So ẹ jọ, ẹ má gba máàlù kan báyìí tó máa ń wá sí platform yìí, ṣiṣẹ́kúṣẹ́ yẹn ní ọkùnrin yẹn. Ẹ má gbà á láyè, ẹ̀yin kọ́ lẹ pa Mohbad. Gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní inquest last, ó yẹ kí wọ́n máa sọ̀rọ̀ lé, kọ́ máa sọ̀rọ̀ lé bí progress next step ṣe máa wà. Tí kan fi máa kàn jókòó sórí apẹtẹ ẹ̀ ńbẹ̀ tó máa bú yín. Ẹ gbọ́dọ̀ gba Mr. Ọláṣẹ́ní láyè ní platform yín. Àwa máa ń wò yín, a dẹ̀ máa ń ṣe nǹkan, à ń ṣe one or two things. So ẹ má gba ẹni tó máa gba platform yín rú láyè mọ́. Ẹ dẹ̀ jẹ́ káwọn èèyàn yín máa sọ̀rọ̀ náà. Mo ti mọ a wà lórí mò ń wò yín báyìí. Ẹ jẹ́ kí wọ́n kán sọ̀rọ̀ fún yín ibikíbi táwọn group, àwọn host yín, àwọn tó wà lọ́ndà yín tán bá máa open platform kán máa fún jẹ. Kí ló dé? Ẹ̀yin kọ́ lẹ pa Mohbad náà? Á rí akitiyan yín bí kí gbogbo nǹkan ṣe dalẹ̀ wá. Tó ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí èèyàn kankan rọ yín, fi ọwọ́ rọ yín sílẹ̀. Ẹ jọ̀ọ́. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, Ọlọ́run á fún yín ní wisdom tẹ́ máa fi move on.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun. Mo
Ẹ ṣé gan.
Ẹ jọ, ẹ bá wa power tap gbogbo lé.
kí gbogbo
Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ bá wa power tap.
Violently, ẹ power tap Violently.
Ẹ má gbàgbé láti power tap. Over 700 here.
Hello.
Please power tap, everybody. Thank you.
Power tap violently.
Hello.
Hello, Mr. Alati, ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀.
Ẹ ra sir, ẹ kú ètò.
Àwa ni ẹ.
Mr. Alati, Ọlọ́run á kún máa fún yín lágbára. Bí mo ṣe máa ń sọ fún yín, Ọlọ́run tó dá platform yìí sílẹ̀ kò ní ìbíwó o. Mo dẹ̀ ti sọ̀rọ̀ yìí bóyá 2 weeks ago kọ́ ni àbí bíi 3 weeks ni mo ti ń sọ. They don't wọn ò fẹ́ ọ̀tá platform yìí because ó dìídì categorically sọ ni pé that platform ọ̀tẹ̀ must go down. Irọ́ dẹ̀ ni. Ṣe rí nǹkan tẹ́bi kan fẹ́ sọ láàárọ̀ yìí ni pé mo mọ̀ pé kò sí ẹ̀jẹ̀ ló ń flow lára yín. People like that, you ignore them. Yes, it is good the way you, because ara àwọn tó máa ń sọ ọ̀tẹ̀ èèyàn sínú depression òun ni woman yẹn. She is a bully. Àná náà Papariano fún jẹ lánàá gan. Níjẹta Papariano fún jẹ gan. Mi ìmọ̀ nǹkan tó wà tí Papariano jọ fà. You know, everybody, you will just come out, you don't think, tó bá sọ̀rọ̀ fún ẹ, o dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní bully everybody. Mi understand the way ọ̀bẹ yẹn rí. Kẹ́ ẹ máa wá ṣe bí ẹni pẹ́yìn lọ́lọ́run gbélé ayé fún lọ́wọ́. Tó bá tẹ̀lé pẹ́yìn gan lẹ dá TikTok sílẹ̀ gan, kò yẹ kó le tó báyìí. Bí láti torí báyìí ẹ ní kí ló dé tó fi ṣorí bẹ́ẹ̀? Kí ló dé? Ẹni tó ti above 40, 18, kẹ́ ẹ máa sọ pé opinion ti yín ló gbúdọ̀ ṣe. No, everybody ló ní mind of his or her own. Nǹkan tẹ́yìn believe in, ẹ ṣe nǹkan tó believe in. Mi ì mọ bó ṣe dogun, mi ò mọ̀. Bọ́dà tí mo dẹ̀ sọ nǹkan fún yín, ṣé ẹ rí ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ yìí láti October last year? Kò mọ bó ṣe fẹ́ ṣe ni, kò mọ bó ṣe fẹ́ ṣe. Bọ̀ ẹ̀yin jẹ́ nǹkan tó jẹ́ pé ẹ̀yin ò kì í ṣàkíyèsí, ẹ ti fi bínú yín ṣe rí, ẹ ti free jù. Ọdún yẹn ti fẹ́ wá fún yín tipẹ́tipẹ́tipẹ́. Ìgbà tó yá lọ́dọ̀ àwọn ọmọ, àwọn idiots, àwọn tó jẹ́ pé àwọn ilé kìsà, ẹlòmíà máa sọ̀rọ̀ bí kíní láàrin wọn, ló dà wọ́n síta tí wọ́n lọ sí platform.
Tó jẹ́ pé yìí ni wọ́n máa ń bú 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 nígbà yẹn. I know you know everything. A wá sá sábẹ́ comment section, a máa rẹ́rìn-ín, a tún sá padà, a tún sá wọlé, a tún sá padà. A dẹ̀ máa sọ pé wọ́n ń drag bàbá, wọ́n ń drag. Ṣó yẹ kí bọ̀dà Láti wà bẹ́ẹ̀ káwọn ọmọ ẹ̀ kọ́ máa sọ̀rọ̀ sóhun? Mẹ́wàá, kò sẹ́ni tó sọ̀rọ̀ sí, kò sẹ́ni tó bú bàbá, kò sẹ́ni tó ṣe anything lórí platform yìí. But this lady, she's just form of twisting everything. Tó bọ́dà Láti ṣẹ́rí, after today, I want to just say ignore her. Kò sí nǹkan tó fẹ́ ṣe mọ́ bó ṣe wà.
Mi lè ignore tó bá bú mi aláìmú gbọ́dọ̀ bára mi lọ.
Bá àti ẹ̀bù bàbá, ta ni wèrè tán lè sọ̀rọ̀ sí? Ta lòun? Ta ni kọnfí tán lè sọ̀rọ̀ sí? Ṣó ti ya wèrè ni? Ṣó ti ní mental ni? Ta ni kọnfí?
Ẹlẹ́sìn ni.
Bàbá yìí nìkan lẹ̀ ń fún jẹ ni. Bó ṣe wà yẹn tí gbogbo àgbáyé tó bá dáná fún jẹ.
Ó ga o.
Ọjọ́ orí ẹ̀ náà lẹ̀sìn tó ti ṣe láyé.
Òun fẹ́ lọ sórí Facebook, òun fẹ́ fi láti pawó lórí Facebook, ló ń tẹ fóònù, òun fẹ́ gbé nǹkan sórí Facebook. Kí ló dé? Kí ló le tó yẹn? Ṣé láti wà nínú ilé ńgbà tí Mohbad kú ni? Ṣé láti sinẹ́ wà nínú àwọn èèyàn tó wà nínú ilé ni?
Èmi ni target.
Ó ṣe wá jẹ́ pé òkè nǹkan báyìí lèmi believe, ó ṣe wá dogun tẹ wá sọ ilé ayé dogun. Á dẹ̀ máa fẹ̀ fún bó ṣe ń fẹ̀ fún ló máa ranjú. Ó bá ti kọ́ máa wà ń bẹ̀ 8, 10 hours tí èèyàn máa ṣe show. Kí ló ṣẹlẹ̀? Tó ẹ ti máa mọ̀ pé agent ni wọ́n tún wá lọ recruit àwọn ìsúnwẹ́rẹ́ ìsúnwẹ́rẹ́, wọ́n wá recruit wọn Kọ́ máa bẹ̀ẹ̀bù, kọ́ máa drag.
Èyí náà recruit.
Òun ni mo fi sọ pé kò bó ṣe wà ní àwọn tó máa kú jẹ. Ọlọ́run kò dá yín dàbọ̀ lára àti nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣe jàre.
Mummy.
A fún ẹ respect, respect ta lè fún lórí ẹbí ń bí la fún ẹ. Gbogbo mummy kan fi kinní kan, o mọ̀ pé respect là ń fún ẹ. O ti ya wèrè, ṣó jù mí lọ lọ́jọ́ orí ni? Ọmọ ọdún mélòó ni ẹ kan fi? Ọmọ ọdún mélòó tó dàbí baby elephant?
Ikú ẹ̀ ló wá àdìsọ́jọ́ orí ẹ̀.
Báyìí ẹnìkan ṣe kíní kan báyìí títí lórí comment lórí kọ́là.
Kò sí ẹ̀ wá jẹ́ káwọn fans mi gbádùn, kò wá jẹ́ kó ní free of speech mọ́.
Àwọn báyọ̀ láti sọ̀rọ̀ àmì lè give information.
Wàá wọ bíbá yìí náà láti comment ló ti máa attack àwọn comment section náà ti máa gbé wàá ti gbéjà wọlé, wàá máa control mi lórí platform mi.
Ẹni tó lè lèèyàn á ti gbọ́ oyè mi kò pé mo wá ka yín wọlé. Ẹni kíní kan kò lè ṣẹ́ni pé jọ̀wọ́ ló ń sọ ẹ láti bá kíní kan, ẹnìkan kò wá dárúkọ ọmọ ẹ̀, ìwọ wá lọ sórí péjẹ pé à ó dárúkọ ọmọ mi láti fẹ́ sábà dárúkọ ọmọ mi ooo tó bó ṣe rí nìyẹn. Àmọ́ wọ́n lè gbé àwọn ọmọ ọlọ́mọ kó máa gbé píṣọ àwọn èèyàn kó máa gbé hánu. That lady, she's just frustrated.
Ẹ ṣe jàre, thank you very much.
She's just an imbecile. Ẹ fi sílẹ̀ lẹ́yìn ẹ̀mí, ẹ tún wájọ́ fún wájọ́ fún wájọ́ fún wájọ́ fún wájọ́ fún kẹ́ ẹ tún fi jẹ. Wọ́n ti bẹ̀ẹ́, wọ́n ti ṣe everything. Wọ́n ti bẹ̀ẹ́, kí ló tún fẹ́? Aláṣejù bàbá ṣe tẹ́, kí ló tún kù tí ó ṣe? Kí ló tún kù tó fẹ́ ṣe? Aláṣejù, alásọjáàmù. Ọlọ́run má jẹ́ kó ṣì sọ kó fẹnu kọ. Ẹ kí ló dé?
Ó ti fẹnu kọ́, ó ti fẹnu kọ́.
Spending the spending, you that you are talking. What have you done in justice for Mohbad? What have you done than to drag? So àwọn ọmọ yẹn kàn ń wo gbogbo show táwọn èèyàn ń ṣe.
Náà ń wo.
Ó jábọ́lẹ̀ straight ni. Ó jábọ́lẹ̀ ní. Ó ní, "What have you done in justice for Mohbad? What have you done?" Ẹ, kí ló dé? Kí ló le tó yẹn? Kí là ń bá ká? Adẹ̀ ń preach everybody. Wọ́n ń ṣe ẹ má bínú, ẹ rọra, ẹ má drag. Irọ́ ni àtìgbà tẹ́tẹ́ alátẹnumọ́ aláṣejù. Ṣíṣe bàbá láti ọlọ́pàá kínní ni ẹ ti dájàlẹ̀ láàrin òun ti bàbá, no problem. Bàbá láti gbogbo nǹkan tẹ́ ẹ ná, Ọlọ́run ajé á di fún yín. Ẹ jẹ́ n sọ fún yín o, ẹ̀mí yín tí ò bá ti bọ́, ẹ máa gbà nílọ́po ni. Gbogbo nǹkan tó ní kálukú bá dẹ̀ ṣe lórí justice for Mohbad yìí ló máa gbà lọ́wọ́ àtọ́lẹ̀.
Èmi ti gba kámú tẹ́lẹ̀, èmi ti gba kámú, mo ti gba kámú tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Gba kámú ẹ sílẹ̀, àtàwọn àti gbogbo wọn, ẹ fi gbogbo wọn lẹ̀.
Ẹ ṣé jàre.
Ọlọ́run ọba tó ń dájọ́, àdàbí mo ń sọ fún yín níjọ́ wo ni mo ní nǹkan tẹ́ máa lò fúnru wọn, àwọn yẹn ni pé àdàbí lẹ máa lò fún wọn. Àdàbí ọ̀tọ̀ lọ́sọ látijọ́ tó ti ń dáwó láti sinẹ́ ò dáwó rí, at least platform ẹ̀ ń dáwó.
Báwo lọ ṣe mọ̀ pé mi ń contribute give away tí mò ń ṣe nǹkan? Ẹ má dáhùn lóhùn.
Ó sọ̀rọ̀, kò sọ̀rọ̀, ìlara olórí burúkú ara wọn, ìlara ìlara. Láàárọ̀ bí mo ṣe ń kọjá lẹ́nìkan sọ ní ẹ̀rí lọ́sàn láti ti jábọ̀ èèyàn 300 èyí tó ń sọ̀rọ̀ bí kíní èèyàn 300 and something ti jábọ̀ ló ń wò ó lórí burúkú. Èmi ò mọ bá tún Bọ́dà láti ẹ̀ ignore wọn lẹ́yìn ẹ̀yìn, ẹ fi wọ́n sílẹ̀.
All right, ẹ ṣé gan ma.
Ẹ fi wọ́n lẹ̀, mo understand, but just leave them, let it go.
Thank you. Ẹ ṣé gan, ẹ ṣé, thank you. Andy.
Good afternoon, Latisne. Good afternoon, everybody, commenters. Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo ilé. Èmi tuntun dé sí orí ìkànnì wa báyìí, platform ti wa. Latisne ló head wa lórí platform yìí.
Àlàyé ńlá, welcome, sir.
Yeah. Wọ́n ti sọ fún wa pé Àyànfẹ́ lẹ́ni àkọ́kọ́ tó bá platform yìí jẹ́, follow by Perry, follow by Debbie, follow by Onílé. Andy náà ti join wọn báyìí, Expander náà ti join wọn báyìí. But àwa ò bá platform jẹ́, àwa ń gbéga ni. TB Kenny sọ̀rọ̀ kan kó tó bọ́lẹ̀. Ó ní nígbà tí wọ́n ka autopsy, ó ń ṣe toxicology o, àti ìmọ̀ ibi tí wọ́n kówó toxicology lọ o. Owó autopsy ni wọ́n ṣì kà fún wa o. TB Kenny sọ̀rọ̀ pé wọn ò lọ bá àwọn tó yẹ kí wọ́n bá jà. TB Kenny ó mọ nǹkan tó ń sọ, ó ní intel lọ́wọ́, ó mọ nǹkan tó ń sọ. Ẹ jẹ́ ká fi ẹ́ lẹ̀. Ṣé rí Latisne, you've done very well on this justice for Mohbad. I know you do fracas a lot, but on this justice for Mohbad, you've not done fracas. And that is what I want you to maintain. No distraction. No distraction on justice for Mohbad. That is what I want you to do, please. Latisne, bojú wẹ̀yìn wẹ̀yìn ẹ, olọ́mọ ogun àbó olọ́mọ ogun, olọ́mọ ogun, àwọn eruku wà lẹ́yìn ẹ̀, ajé wọ́n pọ̀. You don't need to reply her. You understand me? And now, bá ṣe máa move on on this justice for Mohbad, òun gangan ni kókó. How can we move forward, a way forward? That is my own discussion this morning.
All right.
A máa kọ́kọ́ lẹ́jọ́ lọ ẹlẹ́jọ́ rọ lọ́nà ká tó wá
Ẹ àwọn ọmọ ogun àwọn ọmọ ológun Latisne wà wọ́n àwọn ọmọ ogun Latisne wà, because the last time tí mo rí lórí street is street talk lifestyle bí kí ni contribution ẹ̀, ó jábọ́lẹ̀ ni. But nǹkan tèmi máa sọ ni pé bá ṣe máa wá justice fún Mohbad, ẹ jẹ́ ká wò ó. Tí Mohbad tí ò bá níyà, tí ò bá ní bàbá, tí ò lẹ́bí ńkọ́? Ṣé wọn ò ní gba justice fún ni? Wọn á gba justice fún náà. Ẹ jẹ́ kí n wá sọ kinní kan o. Nígbà tí driver yẹn tó give testimony account ẹ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀, ṣé ẹ̀yin ò lérò, because bí èmi ṣe máa ń ronú yàtọ̀, ṣé ẹ̀yin ò lérò